Ẹ kúlé, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ìyìn Rere. Orí ètò Ìyìn Rere la wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán Kaftan Television ti Yorùbá. Adéfẹ́nwá Fowóṣadé lórúkọ tèmi, ọmọ onílẹ̀ ọmọọba tó ń tẹ̀ jẹ́jẹ́, àjèjì àtẹ̀ gìrìgìrì, ọmọ onílùú tí ò fẹ́ kó tú. Àwọn tó ń bá mi gbé, àwọn ni wọ́n ń ṣe é bẹ́ẹ̀. Tó lé ní àlejò pàtàkì kan ló wà lórí ètò mi. Ẹ mọ̀ pé mo máa ń sọ pé ní gbogbo ìgbà tẹ́ bá ti ń rí ìránṣẹ́ Ọlọ́run kọ̀ọ̀kan lórí ètò ti tèmi Fowóṣadé tá a pè ní Ìyìn Rere, kẹ́ ẹ ti ní ìfọ̀kànbalẹ̀ pé ìránṣẹ́ Ọlọ́run yìí o, olóòótọ́ ni o, nítòótọ́ Olúwa ló pè é, òróró Ọlọ́run nítòótọ́ ó wà lórí wọn. Bákan náà, tí wọ́n bá ṣe sọ báyìí sáyé yín, bẹ́ẹ̀ náà ló ṣe máa rí, torí pé kí ni? Tí ọ̀rọ̀ Ọlọ́run bá ti ti ẹnu wọn jáde lọ́gán, àṣẹ Jésù ó máa tẹ̀lé. Kó tó di pé mo fi ojú àlejò mi yàn, ọdún tí wàá súnmọ́ wa tán báyìí, àwa náà tiẹ̀ ti wọnú ọdún. Ẹ má gbàgbé wípé Kérésìmesì ó ti dé. Wọ́n ní Kérésìmesì tún máa dé o, ẹ̀yin ènìyàn, ẹ yọ̀, ẹ bẹ̀rẹ̀, ẹ fi ijó sí gbàgbós. Ẹ jẹ́ kí inú wa kó dùn lábẹ́ gbogbo bó ti wùn kó rí nínú ọdún yìí. Ojú gbogbo wa ló ti rí ṣégè, àmọ́ àwọn tó ti kú, wọn ò lè sọ nípa ṣégè tọ̀rí mọ́ o. Ó di gbére, ó di láíláí, ó tún da ayé mi, ìyẹn tó bá lóore ọ̀fẹ́. Ṣùgbọ́n níwọ̀nba ìgbà tèmi àti yín ṣì wà láyé, tá a dẹ̀ wà láyé, tá a tiẹ̀ tún rí ọdún yìí, ẹni tọ́dún bá bá láyé, ẹ jẹ́ kó dúpẹ́, kó jó, kó sọ pé Jésù ò ṣe. Ẹ wo, ẹ ṣáà jẹ́ ká máa dúpẹ́. Tó bá yẹ pé gàrí ló ká mọ́ wa lọ́wọ́, ẹ fi ayọ̀ àti ìdùnnú ẹ fi mú. Tó bá dẹ̀ yọ chicken náà, ẹ jẹ́ kẹ́ ẹ jẹ́ tegun-tegun, ẹ má gbégungun ẹ̀mí o. Àlejò mi tí wọ́n jẹ́ wòlíì àgbà, Prophet Samuel Ṣebíọlá, àwọn ni àlejò mi. Bàbá wa, ẹ bá mi kí o gbà wọn olólùfẹ́ yín pátápátá.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò ìyìn rere yìí, èyí tó wáyé lórí amóhùnmáwòrán Kaftan Television. Mo sì sọ àsọtẹ́lẹ̀ sínú ayé yìí pàápàá bẹ́ẹ̀ ṣe ń wọnú ọdún tuntun àti wọnú ọdún báyìí, ní orúkọ Jésù, ayọ̀lẹ́ máa fi parí ọdún yẹn.
Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Mo tún sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ikọ̀ Ẹlẹ́dùmarè.
Lórúkọ Jésù.
Ní orúkọ Jésù, àwọn kan yóò sùn nínú àgbàrá ẹ̀jẹ̀ kí ọdún yìí tó parí. Mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ikọ̀ Ẹlẹ́dùmarè, ní orúkọ èmi àti a ò ní ní ìpín sí.
Àmín Jésù Kristi.
Gbogbo ẹ̀kan tí ẹ̀ ń wo prógámù ìyìn rere yìí, mo sọ àṣẹ sínú ayé yín, ìyìn rere nígbà tí ẹ máa wá 2023, àtẹ̀mí àti yín a máa kéde ìyìn rere wa.
Àmín lórúkọ Jésù.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah. Bàbá wa, òye àwọn sọ pé ẹnu onípọ̀n láti máa ń gbọ́ kókó tó nípa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ bá mi sọ orúkọ yín, ẹ̀kẹ́ tí wàá sọ àkórí tá a fẹ́ fi wàásù ọ̀rọ̀ Ọlọ́run lénìí.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Èmi ìránṣẹ́ Ọlọ́run alààyè tí ẹ ti mọ̀, wòlíì àti ajíhìnrere Samuel Olúwọlé Ṣebíọlá JP, láti inú ìjọ Rock of Mercy Prayer Bible Church International, number 44 Christ Foundation Street, Isayewande Giwa, Òkè Àró. Ní agbára Ọlọ́run ba àtúmọ̀ agbádùn àwọn àjọlé lọ.
Àmín.
Kí ni ohun tá a fẹ́ fi bẹ́ẹ̀ wá sọ lónìí? Ìbẹ̀rù Olúwa.
Ìbẹ̀rù Olúwa. Ó yá, ẹ já lọ, ẹ já tẹ̀síwájú.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Bíbélì ni pé ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Màmá, bàbá tí ò ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, a gbọ́dọ̀ ní ìbẹ̀rù Ọlọ́run ayé wa. Ẹ pé ìbẹ̀rù Olúwa ló gbórílẹ̀-èdè lékè. Níbi tí ìbẹ̀rù Olúwa bá sọ̀rọ̀ nínú ayé ènìyàn, èèyàn lè lu ayé rẹ̀ bó ṣe wù ú. Ṣùgbọ́n ẹni bá ní ìbẹ̀rù Ọlọ́run, ẹni pé irú ẹni bẹ́ẹ̀ kò ní gbégbé ayé ìgbà ayé ẹ̀ṣẹ̀. Ìwé Róòmù tilẹ̀ sọ fún wa nípa ìgbé ayé ẹ̀ṣẹ̀. Ẹni tí ò ní ìbẹ̀rù Ọlọ́run, ẹni pé irú ẹni bẹ́ẹ̀ ló lè fi hàn ṣoògùn owó. Ẹni tí ò ní ìbẹ̀rù Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ ló rìnrìn àjò àgbẹ̀rẹ̀ àti panṣágà. Ẹni tí ò ní ìbẹ̀rù Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ lẹni tí ń ráyà kìlà síyàn láti bá tèèyàn jẹ́. Ṣùgbọ́n bí èèyàn bá ní ìbẹ̀rù Ọlọ́run, ẹni pé ẹni yẹn á rìn nínú ẹ̀mí mọ́, ẹni yẹn gbogbo tó bá ṣe á máa ṣe déédéé. Ẹni pé ẹni yẹn ò ní gbé láàárín àwọn ọlọ́tẹ̀ àbí àwọn tí ó lè ti ṣe. Tẹ́ bá wo tó ṣẹlẹ̀ lórílẹ̀ Nàìjíríà lónìí, nítorí pé kò sí ìbẹ̀rù Ọlọ́run, òun ló fa corruption lórílẹ̀ Nàìjíríà. Ó ní ò jẹ́ kó ohunkóhun lọ déédéé. Ẹgbẹ́ kété tí ìbẹ̀rù Ọlọ́run bá ti wà nínú ayé ẹnì kankan, ẹgbẹ́ ènìyàn á mọ Ọlọ́run, á ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ lọ́ṣọ̀ọ̀ṣì ló tí ò ní ìbẹ̀rù Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ lọ́ṣọ̀ọ̀ṣì ló ní tí ò mọ tí Ọlọ́run jẹ́, nítorí pé kò ní ìbẹ̀rù Ọlọ́run, ó ń dẹ́ ẹ̀ṣẹ̀. Àti lẹ́yìn tó fi ṣọ́ọ̀ṣì sílẹ̀, ó kú ṣọ́ọ̀ṣì náà, ó tún lọ síbi panṣágà àti àgbèrè.
Gbèrè.
Ìyẹn ni pé mo máa sọ pé ọ̀pọ̀lọpọ̀ jẹ́ olùsìn báwọn tó bá ní ìbẹ̀rù Ọlọ́run, irú wọn máa jẹ́ àtúnbí nínú Kristi, wọ́n máa gbẹ̀lú Ọlọ́run. Ẹ já wo ìwé Psalm 1 yẹn, Verse 1 sí verse 6, ẹja bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní ẹ ẹja gbọ́ tó sọ.
Orin Dáfídì orí kelòó?
Orí Dáfídì orí kìíní, láti ẹsẹ̀ kìíní dẹ́sẹ̀ kẹfà.
kìíní. Láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kẹfà. Orin Dáfídì. Ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Ṣùgbọ́n dídùn inú rẹ̀ wà lé òfin Olúwa, àti nínú òfin rẹ̀ lé ó ń ṣe àṣàrò lé ọ̀sán àti lé òru. Yóò sì dàbí igi tí a gbìn sí etí ipa odò, tí ń so èso rẹ̀ jáde lé àkókò rẹ̀, ewé rẹ̀ kì yóò sì rẹ̀, àti ohunkóhun tí ó ṣe ni yóò máa ṣe déédéé. Àwọn ènìyàn búburú kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n dàbí ìyàngbò tí afẹ́fẹ́ ń fẹ́ lọ. Nítorí náà àwọn ènìyàn búburú kì yóò dìde dúró ní ìdájọ́, bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́ṣẹ̀ kì yóò lè dúró ní àwùjọ àwọn olódodo. Nítorí Olúwa mọ ọ̀nà àwọn olódodo, ṣùgbọ́n ọ̀nà àwọn ènìyàn búburú ni yóò ṣègbé.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Mo sọ sẹ́yìn sínú ayé gbogbo ọkàn tó wò mí lọ́wọ́lọ́wọ́.
Lórúkọ Jésù.
Ní orúkọ Jésù, ẹ ò ní ṣègbé.
Àmín lórúkọ Jésù.
Ìgbésẹ̀ tó máa gbé tó máa fi wọnú ogun, lórúkọ ò ní gbégbésẹ̀ náà.
Àmín Jésù.
Ó ní ìbùkún ní fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn èèyàn búburú. Ibi táwọn ti dárúkọ ọkùnrin ní Bíbélì àti sọ ẹgbẹ̀gbẹ̀rún obìnrin ní ibẹ̀. Ìbùkún ní fún ọkùnrin náà àti fún obìnrin náà tí kò rìn mọ́ èèyàn búburú. Màmá, bàbá, tí èèyàn bá fẹ́ ti rí ògo lò láyé, ó láti yára rẹ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀. Ẹ rí pé bí ènìyàn bá ti rìn ní mímọ́ níwájú Ọlọ́run, ẹ wo Dáfídì, ó yára ẹ̀ sí ọ̀tọ̀. Ẹ rí pé kété tí ó bá dẹ̀ṣẹ̀, ń padà síwájú Ọlọ́run. Kò sí ẹ̀ṣẹ̀ kan tí Ọlọ́run lè dáríjì ni o. Bíbélì sọ pé tábàtàbí ta ló lè dúró?
Dúró.
Ṣùgbọ́n Ọlọ́run fún ọlọ́kàn bí ẹran láti padà sí iwájú Ọlọ́run. Rántí pé ní ọdún yìí, kí ló fà tó fi ṣàṣeyọrí? Tó gbé òní ìbẹ̀rù Ọlọ́run. Gbogbo ìgbé ayé rẹ, ọtí ló fi ń mu. Àwọn owó tó rí tẹ́lẹ̀ kó fi gbé ẹ̀kọ́ kalẹ̀, àwọn ìrìn àjò kò ló ń rìn, àwọn ìgbé ayé tó ń rìn ní pé ìgbé ayé pẹ́ṣẹ́ àti àgbèrè. Níbi tó ṣiṣẹ́, ìwọ jẹ́ ajẹnilẹ́sẹ̀. Àwọn tó ẹ̀kọ́ ní promotion, nítorí pé kò sí ìbẹ̀rù ọdún ayé rẹ, ó ti dá wọn dúró. Ọ̀gá iléeṣẹ́ kan gbọ́ mi báyìí, ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́kọ̀ọ́ ti gba promotion nítorí pé àìní ìbẹ̀rù Ọlọ́run ó jẹ́ ń ní ògo àṣeyọrí. Èèyàn lè máa lọ ṣọ́ọ̀ṣì sá, èèyàn lè máa lọ ṣọ́ọ̀ṣì mọ̀, bí ò bá sí ìbẹ̀rù Ọlọ́run ayé rẹ̀, irú ẹgbẹ́ à lè pé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run sá, à lè pé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ẹ rí àwọn tó pààyàn lọ, tó ṣe ayákìlá, tó ṣe assassin, àwọn tó jiyàn yàn gbé, kì í ṣe torí ẹ̀sìn, torí pé ìbẹ̀rù Ọlọ́run ò sínú ayé wọn, òun ló fi gbé ìrìn àjò ìgbé ayé yẹn. Ṣùgbọ́n Bíbélì sọ pé ó ní ìbùkún ni fún ọkùnrin náà àti fún obìnrin náà tí kò rìn nímọ̀ àwọn èèyàn búburú. Ilé tí òun gbé ṣé òjì ọlọ̀tẹ̀ níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ lọ ṣọ́ọ̀ṣì lónìí, òun ló ń da ṣọ́ọ̀ṣì yẹn rú. Ó sì lè ṣe láàrí àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà lórí pẹpẹ. Lóòótọ́ a pè wọ́n gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ó lè jẹ́ pásítọ̀, ó lè jẹ́ wòlíì, ṣùgbọ́n ó jí ọlọ̀tẹ̀, wọ́n ń jẹra wọn lẹ́sẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe kọ́ Ọlọ́run, ó ti kò ní bẹ̀rù Ọlọ́run. Ẹ̀rí pé tẹ́ bá rí wòlíì tí ò ní bẹ̀rù Ọlọ́run, irú wọn ló ń pa ènìyàn, irú wọn ló ń wọ ẹgbẹ́ òkùnkùn láti fẹ́ fi agbára kan ti ìpè yẹn lẹ́yìn. Wọn tó bá ní bẹ̀rù Ọlọ́run, ẹ̀rí kò sí ohun tó kó lè máa là kọjá, ó máa gbà fáyọ̀. Okó tó kẹ́ challenge tó kó lè máa face, ẹgbẹ́ irú ẹni bẹ́ẹ̀ kò ní padà sí, kò ní kúrò níwájú Ọlọ́run. Mo máa sọ, bí a bá rí obìnrin tó bá pé torí pé ọkọ̀ sí orílẹ̀-èdè ló fi ṣe àgbèrè, ìbẹ̀rù Ọlọ́run sínú ayé rẹ̀, tó pé Bíbélì sí pé ó ní a ò lè wà nú ẹ̀ṣẹ̀ ká ní kí oore ọ̀fẹ́ kó máa pọ̀ sí. Ìwé Róòmù orí 6 sọ fún wa bẹ́ẹ̀, ẹsẹ̀ kìíní yẹn, ó ní a lè wà nú ẹ̀ṣẹ̀, á ní kí oore ọ̀fẹ́ máa pọ̀ sí. Ẹni tó bá ní ìbẹ̀rù Ọlọ́run, ẹ̀rí pé á ní ìtẹríba. Tẹ́ bá wọn ọ̀dọ́ lónìí tó gbé wọn ní ìbẹ̀rù Ọlọ́run, ẹ wo bó ṣe ń ṣe. Ọmọ mi á máa bú ìyá rẹ̀, tó gbé ìbẹ̀rù Ọlọ́run sínú ayé rẹ̀. Ọmọ kan tilẹ̀ wá sọ́dọ̀ mi, ó ní wòlíì kan sọ ìrántí pé ìyá òun oṣù àti àjẹ́ ni. Ó ti lọ sí lọ bú ìyá àti bàbá rẹ̀, ó bẹ̀ sí lu ìyá rẹ̀. Mo ní gbọ́, mo ní o ti kọ̀yìn sí Ọlọ́run. Tí ìbẹ̀rù Ọlọ́run bá wà nínú ayé rẹ̀, bó tilẹ̀ sọ pé ìyá rẹ̀ àjẹ́ oṣó ni, ó máa gbàdúrà láti ràn án lọ́wọ́. Tó gbé ẹ̀mí tó ń gbẹ́nu rẹ̀ yẹn kì í ṣe ìfẹ́nu rẹ̀, ẹ̀mí òkùnkùn ni. Ọlọ́run ò fún wa ní àṣẹ kí ọmọ bú ìyá rẹ̀, ọmọ bú ìyá rẹ̀ àbí kó lù ìyá rẹ̀. Ẹni pé tó pé kò sí bẹ̀rẹ̀ lónìí, ẹ wo wọn ọ̀dọ́ bó ṣe fipá wá owó wọn, ẹni rẹ̀ mìíràn lè lọ sí. Ẹni pé tó tó ṣẹlẹ̀ lórí káàkiri, bó ṣe pamọ́dé lọ́pọ̀ àgbàlagbà, ẹ wo bó ṣe fi ayé àwọn ọ̀dọ́ tó gbé kò sí ìbẹ̀rẹ̀ Ọlọ́run. Wọ́n lọ ṣọ́ọ̀ṣì lóòótọ́, ọ̀rọ̀ Ọlọ́run ò gbénú ayé wọn, ìbẹ̀rù Ọlọ́run sínú ayé wọn. Bẹ́ẹ̀ bá ní ìbẹ̀rù Ọlọ́run, á jẹ́ àtúbí. Ẹni tó pẹ̀lẹ́ àtúbí tó ní ìbẹ̀rù Ọlọ́run, ẹni pé tó wà ní kọ́mìnì kan, ó gbogbo kọ́mìnì ó máa fraud ẹ̀ ní, ó máa fraud ẹ̀ ní.
Ó máa kówó jẹ tán.
Gbogbo owó yẹn ó máa kówó yẹn jẹ ní. Ẹgbẹ́ mọ̀, ẹ ṣe mọ̀, ọ̀pọ̀lọpọ̀ lónìí á lóun lọ bí iṣẹ́, òṣìṣẹ́, ó lè dìpò kọ́mọ́ ní ṣọ́ọ̀ṣì, ó lè wà ní, ó lè jẹ́ àfàdúrà jagun, ó ẹnkó tó kó dì mú, ṣùgbọ́n ìgbà ó ti gbégbé ayé ẹ̀ṣẹ̀. Kí ló fà tó gbégbé ayé ẹ̀ṣẹ̀ yẹn? Nítorí pé ìbẹ̀rù Ọlọ́run ò sínú ayé rẹ̀. Ẹni tó bá dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run, Ọlọ́run kì í súnmọ́rú ẹni bẹ́ẹ̀, Ọlọ́run kì í bá ẹni bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ẹni pé nígbà tí Sọ́ọ̀lù, nígbà tí ò ní ìbẹ̀rù Ọlọ́run, ẹ̀mí mọ́ fi ayé Sọ́ọ̀lù sílẹ̀.
Ó di abókù sọ̀rọ̀. Ìyẹn ni pé bí èèyàn bá ti níbẹ̀rù Ọlọ́run, èèyàn kó ìrìnàjò Ọlọ́run, á máa rìnrìnàjò àwọn ẹ̀ṣẹ̀, á máa ṣògo nú ẹ̀ṣẹ̀. Ẹni bá dẹ̀ ṣògo nú ẹ̀ṣẹ̀, ìparun ni. Bọ́dẹ̀ bá níbẹ̀rù Ọlọ́run, ẹgbẹ́ tó bá níbẹ̀rù Ọlọ́run, tó bá lọ ṣọ́ọ̀ṣì, ẹ̀rí nínú ayé rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run á máa yé, á máa gbé nígbé ayé àlàáfíà pẹ̀lú ọwọ́ ènìyàn. Irú ẹni bẹ́ẹ̀ á ní ẹ̀mí ìdáríjì, nítorí pé ẹni bá níbẹ̀rù Ọlọ́run kò ní tiwọ́ bẹ̀ṣẹ̀, á gbégbé ayé àlàáfíà. Ẹni pé tó gbé ìbẹ̀rù Ọlọ́run sí lórílẹ̀ lónìí, òun ló fà á tí Nàìjíríà bí a ṣe ní nǹkan tó lórílẹ̀‐èdè yìí, a ní epo, a ní gold, a ní gbogbo nǹkan, ṣùgbọ́n àwọn tí ó ń control rẹ̀, tó gbé ìbẹ̀rù Ọlọ́run sínú ayé wọn, wọn wá àwọn tí àwọn tó ń jọba lé wọn lórí, wọ́n fìyà ń jẹ wọ́n. Kí ló fà á? Àwọn kan kówó yẹn jọ.
Ojú kòkòrò.
Wọ́n kó Ojú kòkòrò.
Pé àwọn nìkan.
Ìfẹ́ ọ̀kánjú wà. Kí ló fà á? Olè, gbogbo nǹkan yẹn tó gbé ìbẹ̀rù Ọlọ́run ò sí, wọ́n dẹ̀ ń jẹ wọn yó. Ẹni tí ò bá níbẹ̀rù Ọlọ́run á máa jẹ, kò ní í yó. Bí èèyàn bá níbẹ̀rù Ọlọ́run, bó fi gbogbo ayé kó owó sínú ilé, á tún máa lé ẹni tó ní wọn ta sọ̀sà, á tún máa lé ẹni tó ní wọn ta sọ̀mọ̀.
Pẹ̀lú gbogbo nǹkan tó ń ti ní.
Gbogbo tí ó níyẹn kò ní ní ìtẹ́lọ́rùn, á padà tó wá parun ni.
Jésù.
Á padà tó wá parun ni. Mọ bẹ́ẹ̀ bá níbẹ̀rù Ọlọ́run, ẹgbẹ́ ni à ń nífẹ̀ẹ́ ọmọdé kejì ẹ̀. Mi tí bá níbẹ̀rù Ọlọ́run, mi ì ní ṣe bí sí yín. Ohun tí bàbá mẹ́jọ tó máa ṣe láṣeyọrí. Láìsí ìbẹ̀rù Ọlọ́run, ẹ̀rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ní Amẹ́ríkà, wà ní London, á dẹ̀ ẹ̀jẹ̀ ara rẹ̀ á ní kó bá mójútó lé. Mo ti ní pásítọ̀ tí wọ́n gbé pé ọmọ ìjọ lọ sí ìlú òyìnbó, ó dẹ̀ gbélé kó láti bá wọn ralẹ̀, láti bá wọn kọ́lé, ó ṣe bí láti pé ó dẹ̀ mú owó yẹn, kò ra ilẹ̀ yẹn, ó lè ṣe gbogbo kan. Kí láwọn lè pé a lè pè ní ìránṣẹ́ Ọlọ́run?
Ìyẹn ìránṣẹ́ Ọlọ́run.
A lè pè a ní ìránṣẹ́ Ọlọ́run. Irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run. Ó kàn ń polongo ni. Mo máa sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ládàbí agolo mílìkì. Ẹni pé tó bá máa agolo mílìkì tán, wọ́n máa dọ̀pù ẹ̀ sílẹ̀, kì í wúlò mọ́. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ayé ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run nílé àkókò lónìí, torí pé Ọlọ́run fún wa ní ẹ̀bùn. Òun ní bẹ́ẹ̀ sọ pé ó ní ọ̀pọ̀lọpọ̀ lọ́jọ́ ìkẹyìn pé Olúwa, Olúwa, orúkọ ẹ̀ la fi lajú afọ́jú, la fi ṣe ìyanu, pé kó lọ́jú mi, mi ò mọ̀ ọ́ rí, oníṣẹ́ ẹ̀ṣẹ̀.
Oníṣẹ́ ẹ̀ṣẹ̀.
Lọ́mọ sọ́sọ́dọ̀ ayé ẹnìkan lónìí.
Lórúkọ Lórúkọ Jésù.
Bí o ṣe wò mí ní òwúrọ̀ yìí, ní orúkọ Jésù, ilẹ̀kùn àánú tí ò sí nínú rẹ̀ rí, ó máa ṣí nínú ayé rẹ̀.
Àmín Jésù.
Mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì Ẹlẹ́dùmarè, èmi wòlíì sábẹ́ ṣe lásọ̀rọ̀ sínú ayé rẹ̀ lónìí. Mi ò mọ tí ò ń là kọjá.
Lórúkọ
Mi ò mọ ìṣòro ayé rẹ̀. Mi ò mọ ohun tí ó pa ẹlẹ́kún. Ní orúkọ Jésù, ẹkún rẹ̀ máa di ayọ̀.
Àmín Jésù.
Bíbélì sọ pé ó parí lórí igi àgbélébù. Ẹ gbọ́, Pétérù wà nínú túbú. Bíbélì gbé àwọn ìjọ fi ìtara gbàdúrà fún. Túbú wo láyé gbé ọ sí?
Lórúkọ
Ṣubú oṣó ni, àgàn ni, túbú àìsàn ló wà ní, ó wà ní túbú gbèsè. Mo sọ àsọtẹ́lẹ̀ bó ṣe gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí, ní orúkọ Jésù, ó máa gbà túsílẹ̀.
Jésù. Àmín Jésù.
Ó máa gbà ìtúsílẹ̀.
Àmín Jésù.
Ṣùgbọ́n ohun tó o nílò nínú ayé rẹ ni ẹ̀mí mọ́ Ọlọ́run.
Mọ́ Ọlọ́run alààyè.
Láti súnmọ́ Ọlọ́run.
Láti súnmọ́.
Ọdún yìí tún lọ báyìí. Béèrè lọ́wọ́ ara rẹ, ṣé ìgbé ayé tó gbé lọ́dún ló fẹ́ gbé lọ́dún tó bọ̀? Ó ní láti padà wálé, láti ṣèfẹ́ Ọlọ́run, láti níbẹ̀rù Ọlọ́run. Wà ní pé bí èèyàn bá níbẹ̀rù Ọlọ́run, ẹni yà á máa pa òfin Ọlọ́run mọ́, ẹni yà á máa gbénú Ọlọ́run, ẹni yà á máa bá gbogbo èèyàn rẹ papọ̀. Irú ẹni bẹ́ẹ̀ kì í lòdì. Tí wọ́n lè tó bá yàn lòdì, ìbẹ̀rù Ọlọ́run sínú ayé rẹ̀. Kí ni ìwé Samuel yẹn sọ? Ẹjá wo nípa ìránṣẹ́ obìnrin kan, Samuel orí kìíní yẹn.
Ṣé Samuel kìíní àbí kejì?
First Samuel.
Orí kelòó?
Orí kìíní.
Ẹsẹ̀ kelòó?
Láti ẹsẹ̀ 12 yẹn.
Ẹsẹ̀ kejì.
Ẹjá wo tó ṣẹlẹ̀ mẹ́.
Samuel orí kìíní láti Samuel kìíní orí kìíní láti ẹsẹ̀ 12.
Láti ẹsẹ̀ 12.
Ó sì ṣe bí ó ti ń bẹ̀bẹ̀ síbẹ̀ níwájú Olúwa, bẹ́ẹ̀ ni Élì kíyèsí ẹnu rẹ̀. Ǹjẹ́ Hánà òun sọ̀rọ̀ lé ọkàn rẹ̀, kìkì ètè rẹ̀ lé ó sì ń mì, ṣùgbọ́n a kò gbóhùn rẹ̀. Nítorí náà ni Élì fi rò pé ó mutí wáìnì yó ni. Élì sì wí fún un pé, ìwọ ó ti mutí wáìnì pẹ́ tó, mu ọtí wáìnì rẹ kúrò lọ́dọ̀ rẹ̀. Hánà sì dáhùn wípé, bẹ́ẹ̀ kọ́, Olúwa mi, èmi lé obìnrin oníròbìnújẹ́ ọkàn, èmi kò mu ọtí wáìnì tàbí ọtí líle, ṣùgbọ́n ọkàn mi lé èmi ń tú jáde níwájú Olúwa. Má ṣe ka ìránṣẹ́ rẹ sí ọmọbìnrin Bẹ́líálì, nítorí pé nínú ọ̀pọ̀lọpọ̀ ìrò àti ìbìnújẹ́ inú mi ni mo ti ń sọ dídi sísìnyìí.
Ẹ máa kà ní 16 mọ́.
Ó dà, kí n dúró níbẹ̀ yẹn.
16 kẹ́kàdé.
16 ni mo kà tán yìí. Má ṣe ka ìránṣẹ́ obìnrin rẹ sí ọmọbìnrin Bẹ́líálì.
Ẹ wo 17 yẹn. Afẹ́fẹ́ àkọjá ní 17 yẹn.
Nígbà náà ni Élì dáhùn sí wípé, máa lọ lé àlàáfíà, kí Ọlọ́run Ísírẹ́lì kí ó fi ìdáhùn ìbéèrè tí ó béèrè lọ́dọ̀ rẹ̀ fún ọ. Òun sì wí pé, kí ìránṣẹ́bìnrin rẹ kí ó rí oore ọ̀fẹ́ lójú rẹ. Bẹ́ẹ̀ ni obìnrin náà bá tirẹ̀ lọ. Ó sì Hallelujah.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ẹ jẹ́ kẹ́kọ̀ọ́ kan bẹ̀ yẹn.
Ọ̀pọ̀lọpọ̀ ohun tó fà á tí àdúrà fi gbà pọ̀lọpọ̀ rèé. Ẹ rí pé nígbà tá náà lọ sí Ṣílò, Hánà wà nínú ìṣòro kan àti ìdààmú kan.
Hánà wà nínú ìṣòro Àti ìdààmú kan.
Ìṣòro àti ìdààmú kan.
Bàbá wa, ẹ jẹ́ ká dókè lọ. Nígbà tá a bá padà dé, a máa tẹ̀síwájú. Ẹ má gbàgbé, Hánà wà nínú ìdààmú kan àti ìṣòro kan. À ń lọ, à ń bọ̀. Ẹ kúlẹ̀, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yìí, Ìyìnrere náà ni ètò tó ṣì wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yìí, ìyẹn ti Kaftan Television ti Yorùbá. Àlejò mi tó wà níkàlẹ̀ tí wọ́n ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀ wá, àwọn náà sì ni bàbá wa Samuel Ṣebíọlá. Àwọn ni àlejò tí wọ́n ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀ wá. Ó yá bàbá wa, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ògo ni fọ́lọ́ lókè ọ̀run.
Hallelujah.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá lọ ká tó lọ sí ìrìn àjò tí a lọ lákòókò ká tó padà wá, ó tí mo sọ rèé, mo ní Hánà ní ìdojúkọ àti ìṣòro àti ìdààmú kan, ṣùgbọ́n Hánà ṣe kókó bẹ́ẹ̀ mọ̀. Hánà jẹ́ obìnrin rere, ó ní ìbẹ̀rù Ọlọ́run.
Ó dẹ̀ lẹ́kọ̀ọ́.
Ẹ̀kọ́ tó wá ní ẹ̀kọ́ mọ̀, ó máa dá fún lágbára lọ́rọ̀ bá.
Àmín Jésù.
Ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ lóde a máa lọ ṣọ́ọ̀ṣì, kí ló ń bàdúrà rẹ̀ jẹ́? Kò ní ìgbéraga, ó ní ìtẹríba. Ẹ rí pé kété tó débi tó ti ń gbàdúrà, lóòótọ́ ó sunkún ọkàn rẹ̀ fún Ọlọ́run, lóòótọ́ ó wà nínú ìbànújẹ́, lóòótọ́ ara kọ́ pẹ̀lú tó ń béèrè yẹn. Bíbélì sọ pé orogún rẹ̀ a máa tọ́, a máa fi ọmọ bu, a máa yẹ̀yẹ́ rẹ̀, ṣùgbọ́n kò torí pé ohun tó là kọjá yẹn kó ìbẹ̀rù Ọlọ́run sọnù ayé rẹ̀. Ẹni pé nígbà tó ń gbàdúrà, ní ìgbà tí Élì débẹ̀, ìránṣẹ́ Ọlọ́run ní Élì. Élì yẹn dẹ̀ orúkọ Élì, orúkọ Ọlọ́run ọba ni. Ṣé a lè sọ pé wòlíì ò mọ̀ kò sínú ẹ̀mí la fẹ́ sọ ni? Mọ kété èṣù rìnrìnàjò kan bẹ̀ láti fẹ́ dán Hánà wò. Ọ̀pọ̀lọpọ̀ lónìí níbi tó bá ti dán wò nípa ẹ̀ní ìbẹ̀rù Ọlọ́run, á ṣe ọ̀rọ̀ sọ olòmí nípa ẹ̀ní ìbẹ̀rù. Ẹni pé tábà wo ti Psalm 1 yẹn sọ, ó ní ẹni tí òjò kò sí mọ̀ wọ̀nyí búburú. Ọ̀pọ̀lọpọ̀ tó gbé òní ìbẹ̀rù Ọlọ́run lónìí, ẹ̀ẹ́dẹ́ kó ṣàánú fún, ó ti rojọ́ rẹ̀, ó ti dìtẹ̀ mọ́ láti bẹ̀, á dẹ̀ máa bèrè fún aláàánú. Ṣùgbọ́n ẹ̀kọ́ tákànú ayé àná ni pé ó jẹ́ obìnrin rere, ó jẹ́ ẹni tó ní ìwà ìrẹ̀lẹ̀, pàápàá ó jẹ́ ẹni tó ní ìbẹ̀rù Ọlọ́run.
Rere.
Ẹni pé ẹ wò bí Élì ṣe sọ̀rọ̀ sí tó láàárín àwọn èrò, bí èrò ṣe pọ̀ síbẹ̀, bíbẹ̀ pé Élì yẹ̀yẹ́ rẹ̀, ó fi orúkọ mi pé ó ní ọ̀mùtí ni, ó ṣe gbogbo rẹ̀, ṣùgbọ́n tó gbé ìbẹ̀rù Ọlọ́run wà lára rẹ̀, ó wò pé ìránṣẹ́ Ọlọ́run alààyè ni. Pàápàá ó wò pé ẹni tó jù lọ́jọ́ orí, pẹ̀lú ìtẹríba, pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀ sà, ó dẹ̀ farabalẹ̀ pé, "Ah, ẹ má bínú, mi ò mutí."
Mi ò yó.
Ó sọ pẹ̀lú ohùn títù pé mo dàbí obìnrin oníbàjẹ́ kan. Ẹgbọ́n mọ̀, ṣé mọ̀ pé ẹnu Élì ní àṣẹ wà láti sàṣẹ sínú ayé rẹ̀? Ohun tí ò yí ọ̀pọ̀pọ̀ rèé, gbogbo èèyàn ló ní wòlíì tiẹ̀ tó máa gba ìtúsílẹ̀. Olòmí ó lè ṣọmọ rẹ̀, olòmí ó lè ṣọkọ rẹ̀, olòmí ó lè ṣe pásọ ẹ̀, ṣùgbọ́n tó gbé ìgbéraga, tó gbé kò sí ìbẹ̀rù Ọlọ́run, á sọ̀rọ̀ á o. Olòmí ò dẹ̀ ní ìfaradà. Mo sọ kí kọ́ lóru àná ní program mọ́jú, mo ní nínú ẹ̀gbin ni ògo wà. Ẹni tí ò bá lè gbẹ̀gí mọ́ra kò lè rí ògo lò. Ẹni tí ò bá ṣọmọdọ̀ kò lè ṣe ọ̀gá.
Bẹ́ẹ̀ni, ẹ wo Jésù Kristi gan, inú ibùjẹ ẹran lọ́bí sí.
Ó máa dá fún ìmọ̀. Ẹ wo Jésù fi ara ẹ̀ ṣe àpẹẹrẹ mọ̀. Ẹ wo ọsibítà lálá wà ń bẹ̀, ṣùgbọ́n níbi ẹ̀jọ̀ ẹran ibi tó ń rùn níbẹ̀ làbí Jésù sí. Ó rẹra ẹ̀ sílẹ̀. Nínú ẹ̀gbin ni ògo wà. Ẹni tó bá ti kọ ẹ̀gbin kò lè rí ògo. Ẹ̀gbin máa ṣíwájú ògo ni kí èèyàn tó di ògo. Èmi náà tí ẹ̀ ń gbọ́ mi yìí káàkiri àgbáyé yìí, èmi náà la àwọn kan kọjá, èmi náà rí àwọn ẹ̀gbin kan tó gbé, mo fara dà á pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Lónìí, ògo ẹ̀gàn yẹn ó padà wá di ògo. Mo sọ sọ́dọ̀ ayé ẹnìkan tó ń gbòmí lọ́ọ̀yì, gbogbo ẹ̀gàn rẹ, gbogbo tó pè ní ìdààmú rẹ, lórúkọ ó máa padà di ògo.
Àmín Jésù Kristi.
Ó ronú pé kí ló fẹ́ fi ṣọdún báyìí?
Lórúkọ
Ó ronú pé owó ò sí lọ́wọ́ rẹ.
Lórúkọ
Mo fẹ́ sọ fún ọ, ó lè ṣe kómọ̀ tí mo tó máa jẹ. Ìyẹn ò sọ pé ò lè ralé lọ́dún yìí o. Ìyẹn ò sọ pé ò lè jẹ́ ológo. Ìwọ àgọ̀kọ́ wò mí báyìí, o ti gbẹ́ ìran wípé ọdún ilẹ̀ lọ́ máa dá ẹ lóhùn, olọ́dún ọdún ti fẹ́ lọ, o ti rọwọ́ ìyanu. Mo sàsọtẹ́lẹ̀ oore dámìtì, oore ìyanu ńlá ní òpin ọdún yìí lórúkọ Jésù, Ọlọ́run máa ṣẹnu ayé rẹ.
Àmín Jésù Kristi.
Ṣùgbọ́n àná ní ìtẹríba, ó ní ìbẹ̀rù Ọlọ́run. Kí ló wá ṣẹ̀nu ayé náà mọ̀? Ẹ gbọ́, wòlíì sọ pé àdúrà rẹ̀ gbà.
Gbà.
Àṣẹ́dẹ̀ tí òkè wá lẹ́sẹ̀kẹsẹ̀ látẹnu wòlíì adẹ̀sá yẹn.
Ó tẹ̀lé.
Ẹgbọ́n mọ̀mọ́ tó gbé àná ò ní ìbẹ̀rù Ọlọ́run, Tó bínú kúrò mbẹ, Anna ò ní dán lọ́mọ, kò ní bí Samuel. Lónìí, Samuel yẹn lògo ẹ̀kọ́ káàkiri àgbáyé. Òun là ń lo orúkọ rẹ̀. Ọmọ ìyálé rẹ̀ tó bí ọmọ tó gbé kò ní bẹ̀rù Ọlọ́run. Ẹgbọ́n bí Anna ṣe bímọ lọ́mọ ìyálé yẹn kú. Bó ṣe bímọ lọ́mọ ìyálé yẹn kú. Nítorí ó ti ara Anna, ó kọsẹ̀ níwájú Ọlọ́run. Lórúkọ Jésù, gbogbo ọkọ̀ tó wò mí, ẹ̀ ní kọsẹ̀ níwájú Ọlọ́run.
Àmín Jésù Àmín Jésù.
Mo ní ẹ̀ ní kọsẹ̀ níwájú Ọlọ́run. Ẹgbọ́n, àti súnmọ́ ọdún báyìí, a máa gbàdúrà ọdún fún gbogbo ọkọ̀ tó wò wá. Prógámù ìyìnrere yìí, prógámù tó dára ni ìyìnrere. Mo sì gbàdúrà, ìyìnrere yẹn ò ní kú lágbára lọ́wọ́.
Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù
Màmá ẹ̀ tẹ́ jẹ́ àtòkùn ìyìnrere yìí, lórúkọ Jésù, ògo yìí máa fọ̀n jáde.
Àmín Jésù Kristi.
Iléeṣẹ́ Kaftan Television, mo sọ̀rọ̀ lórúkọ Jésù, ẹ ó di ògo àgbáyé.
Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Gbogbo àwọn òṣìṣẹ́ ilé tẹlifíṣàn yìí, lórúkọ Jésù, àní fi ṣàwátì.
Àmín Jésù.
Ẹni tó lọ́hùn tó owó ẹ̀gbẹ́ ní abọ́ ọmọ ọ̀rọ̀ ìkálẹ̀, lórúkọ ikú òjò ní pa.
Àmín Jésù.
Ẹ gbọ́, a fẹ́ gbàdúrà torí mo fẹ́ràn àdúrà, mo fẹ́ràn àdúrà. Àbí pé àdúrà ní ọ̀pá Kírísítẹ́nì. Ọdún yìí ò tí ì lọ o. Kí mo sọ fún yín, mọ̀mọ́?
Ọdún yìí ò
Ọdún yìí ò tí ì lọ. Ìyanu máa ṣe ló ṣẹ̀dún ayé mi ṣe bí ọlá. Ọ̀hún 16 lọ́nà bí ayé mi wò. December 16, ọwọ́ ìyípadà sí wọnú ayé mi.
Jésù.
Ẹ gbọ́, ọdún yìí ò tí ì lọ. Oore kan máa tẹ̀ lọ́wọ́ lọ́dún yìí.
Àmín lórúkọ Jésù.
Mo fẹ́ kó o gbàgbọ́ tó dáa, máa gbàdúrà fún 15 minutes.
Lórúkọ Jésù.
Mo mọ̀ pé láàrin 15 minutes, ẹ̀ṣẹ̀ kan máa ṣẹ̀nu ayé rẹ.
Àmín lórúkọ Jésù.
Ìwọ tó bá gbàgbọ́ ní omi àti òróró, mo fẹ́ kó o gbé jáde lọ́wọ́lọ́wọ́ yìí. Mo fẹ́ sọ gẹ́gẹ́ bí pẹ̀lú Èdùmàrè, mo ń rìnrìn àjò 100 days, ó ti pé 80 days bẹ́ẹ̀ tí mo ti wà láìjẹ́ pé láìjàta. Mo fẹ́ successful ayé ẹnì kọ̀ọ̀kan. Gbọ́ mọ̀mọ́, December ń lọ báyìí, ó ń parí, ògo rẹ ò parí o.
Àmín.
Ayọ̀ rẹ ò parí o.
Àmín Jésù.
Ìran ayọ̀ tá a rí pẹ̀lú rẹ máa ṣẹ o.
Àmín Jésù Lórúkọ
Mo sọ gẹ́gẹ́ bí pẹ̀lú Èdùmàrè, mi ò mọ tó jẹ́ ìbànújẹ́ fún ọ.
Lórúkọ Jésù.
Mi ò mọ tó ń là kọjá.
Lórúkọ Jésù.
Bí o bá lè ṣàmì ní orúkọ Jésù, o máa rí àánú gbà.
Lórúkọ Àmín lórúkọ Jésù.
Ọwọ́ ìyanu Ọlọ́run láti òkè wá, ọwọ́ tó tún gbé Jésù nínú túbú, ọwọ́ tó gba ìránṣẹ́bìnrin tó wà létí Dubai stadium 38 years ní Gádàrà. Mo débẹ̀, mo rí Gádàrà yẹn, mo rí ọwọ́ ìyanu agbára Ọlọ́run níbẹ̀. Mo ná ọwọ́ ìyanu náà sínú ayé rẹ̀ báyìí ní orúkọ Jésù.
Lórúkọ
Àárọ̀ ló ń wò mí ní, ọ̀sán ló ń wò mí ní, alẹ́ ló ń wò mí ní, ọ̀gànjọ́ ló wo program níbi kí tó bá wà, gbogbo orílẹ̀-èdè tẹ́ ẹ̀bọ̀n tẹ́tí wo program yìí, ní orúkọ Jésù, ọwọ́ ìyanu Ọlọ́run níbi táyé gbé ìṣẹ̀dá rẹ̀ pamọ́ sí, níbi tó gbé kò sí ọ̀nà fún ọmọ, ọwọ́ ìyanu Ọlọ́run tó ṣàwárí àìké, lórúkọ Jésù, ó máa gbé ọ jáde.
Àmín Jésù Kristi.
Gbọ́, àkọsílẹ̀ ikú wo la kọ fún ọ?
Lórúkọ Jésù.
Àkọsílẹ̀ ìdààmú wo la kọ fún ọ?
Lórúkọ Jésù.
Wípé ó fẹ́ kó fìbànújẹ́ parí oṣù yìí, kó fìbànújẹ́ parí ọdún yìí.
Lórúkọ Jésù. In the name of Lórúkọ In the name of Jesus.
Èmi káàsù ẹ̀gẹ́ bí kò Elédùmarè, mo wọnú ìpè àti májẹ̀mú lórúkọ Jésù.
Lórúkọ Jésù.
Gbogbo àkọsílẹ̀ mi lórí rẹ, lórúkọ ọ̀run kó káàsù ẹ̀.
Lórúkọ Àmín lórúkọ Jésù.
Màmá, bàbá, òun gbọ́ mi báyìí. Ìwọ aláìsàn kan ń wò mí lọ́wọ́, mi ò fẹ́ mọ́bi tó wà tó ti wò mí lọ́wọ́. Mo sọ̀tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ikọ̀ Elédùmarè.
Lórúkọ Lórúkọ Jésù.
Mo sọ̀tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí Elédùmarè. Ó bí gbé àkéte rẹ kó sì máa rìn.
Máa rìn.
Ní ìgbà tó dé èdè Bẹ́sẹ̀dà, ó pàdé ọkùnrin ni tó wà lórí ẹ̀sùn fún 38 years. Ó ní tí a fẹ́ kó mọ́ ọ lára dá. Ó ní mi rẹ láti ràn mí lọ́wọ́. Ó ní ẹgẹ́dẹ̀ máa dìgbà wá sínú omi yìí, wọ́n bá wọn bá kàn án lára. Jésù ń wárí, ó ní gbọ́, ó ní lónìí ni ó dìde gbà kété rẹ̀, kó ẹnikẹ́ni ò sì dá àṣẹ náà dúró. Tó bá kó àdá àṣẹ náà dúró lọ́jọ́ náà, mo lu àṣẹ mímọ́ Ẹlẹ́dùmarè lórí àìsàn tó wà, àìsàn ọjọ́ pípẹ́, jẹ́rẹ́ hospital ló wà ní ibi wo ló wà tó ti ń ṣàìsàn báyìí, lórúkọ Jésù, kó gbẹgbẹ́ ìtúsílẹ̀.
Lórúkọ Jésù. Jésù. Àmín Jésù.
O kọ́ọ̀bì rẹ̀ tó ṣàìsàn, kó gbẹgbẹ́ ìtúsílẹ̀.
Àmín Jésù.
Mo sọ sínú ayé àwọn tó jẹ gbèsè báyìí, mi ò mọ bí gbèsè rẹ ṣe pọ̀ tó. Bíbélì afẹ́fi ṣẹlẹ́yà, wọ́n ní pé bí wọ́n sọ pé Jésù Kristi adéwájú rẹ̀, àwọn kan fi Jésù fẹ́ fi ṣẹlẹ́yà pé ìjẹ́ yẹ ká sanwó orí. Wọ́n béèrè orí lọ́wọ́ Jésù. Ó sọ fún Pétérù pé kí ló wà lọ́wọ́ rẹ? Ó ní àwọn ni. Ó lọ sí etí odò, lọ pa ẹja wá. Ó lanu rẹ̀, ó bẹ́ja, ó bówó ní ibẹ̀. Bàbá mi tó finú ẹja ṣe báǹkì, kí ló lè ṣe?
Kò sí.
Agbára wà lọ́wọ́ rẹ̀.
Yes.
Ìṣẹ́gun wà lọ́wọ́ rẹ̀.
Oh, yes.
Gbogbo ọkọ̀ tó ń jẹ gbèsè báyìí, tó wà nínú ìbànújẹ́, àtẹlẹfẹ́ gba kọ́pìnì rẹ, afẹ́gbalé rẹ, òun ló fi dúró, afẹ́gbalé iṣẹ́ rẹ, òun ló fi dúró.
Lórúkọ Jésù.
Mo sàṣẹ tẹ́lẹ̀ lórúkọ Jésù lọ́nà Ọlọ́run máa bá ẹ sọ gbèsè yẹn.
Àmín Jésù Kristi.
Ọlọ́run máa bá ẹ sọ gbèsè yẹn.
Àmín Jésù Kristi.
Gbogbo ìwọ tí a di oyún mọ́nú rẹ̀, o ti ń gbé káàkiri. Bíbélì sọ fún mi pé ó ní obìnrin orísun ẹ̀jẹ̀ ni, ó ti ná gbogbo kan tó ní fódìrí ọdún 12, ó ná fódìrí ọdún 12, ìrètí ti pín. Ní ọjọ́ kan gbúrò Jésù, Ó ní èmi ò fọwọ́ kàn títí aṣọ rẹ̀. Bí ìgbé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ìsun ẹ̀jẹ̀ yẹn sì gbẹ. Gbogbo ìwọ tá a dojú mọ́kù ẹ̀, gbogbo ìwọ tó ní ìsun ẹ̀jẹ̀, gbogbo ìwọ tó ní àìsàn kan lágọ̀ọ́ ara, gbogbo ìwọ tó ní ìjú, gbogbo ìwọ tó ní àìsàn jọkànjọkàn, ìwọ tó ní àìsàn hypertension, mo sọ lórúkọ Jésù, Ọlọ́run olùwòsàn kó máa wò ọ́ sàn lónìí.
Àmín Jésù.
Mo ní kó máa wò ẹ́ sàn.
Àmín Jésù.
Mo ní kó máa wò ẹ́ sàn.
Àmín Jésù.
Mo ní kó máa wò ẹ́ sàn.
Àmín.
Gbogbo ìwọ tó ń wojú Olúwa gẹ́gẹ́ bí Anna, bẹ́ẹ̀ àná bá lọ sí Ṣílò tó sì rí àánú gbà, mo wọlé ilé ọmọ náà lọ báyìí lọ́sọ̀kọ́ lọ́bọ̀sẹ̀ ìfẹ́ ṣe gbọ́ mi. Èmi wòlíì Samuel Ṣebíọlá, mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ, sílé ọmọ yẹn, àṣẹ tí èèyàn fi lóyún tó fi di ọlọ́mọ, lórúkọ Jésù kó wọnú ayé rẹ.
Àmín Jésù.
Ṣùgbọ́n ohun tó ní ròrè, gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà Òun ni alágbára.
Olúwa àti olùgbàlà.
Wo ẹ̀kọ́ lámbẹ̀, Bíbélì sọ pé obìnrin orísun ẹ̀jẹ̀ ni, ó lọ káàkiri, ọmọ ọbẹ̀ sínú ọ̀sán oníṣègùn, ojú ẹ̀ náà ti rí káàkiri báyìí. Ṣùgbọ́n ẹnìkan wà tó ń pè ọ́, òun ló lè gbà ọ́. Talẹ̀ tí mo sọ padà yìí, Jésù Kristi ni. Òun ló gbà mí ṣe bí ọlá, ó rà mí padà, ó gbà mí lọ́wọ́ ogun olórogún lé bàbá, ó ra ayé mi padà, ó sọ ẹ̀gàn mi dògo. Gbó fọkànbalẹ̀, ọdún yìí ò tí ì lọ. Ìlérí Ọlọ́run máa ṣẹnu ayé rẹ.
Àmín Jésù.
Ọlọ́run máa dáwọ́ lé ọ.
Àmín.
Wàá rí àánú Ọlọ́run gbà.
Àmín Jésù.
Ọwọ́ ìyanu Ọlọ́run máa ṣe ìyanu ayé rẹ.
Àmín.
Ohun tí ó nílò rèé o, ní ìbẹ̀rù Ọlọ́run, gbà Jésù gẹ́gẹ́ bí olùgbàlà rẹ.
Ìkejì.
Padà sí ọ̀dọ̀ Ọlọ́run.
Ìkẹta.
Lẹ́yìn ìgbà yẹn kó máa ṣe àánú.
Ìkẹrin.
Tó bá ti ṣe àánú, ẹ̀kẹ́ni ni pé gbà pé Jésù ni Olúwa.
Ìkarùn-ún tó borí gbogbo ẹ̀.
Gbà pé Jésù ni Olúwa. Tó bá ti lè gbà pé Jésù ni Olúwa, ẹnìkan ò ní máa gbowó lọ́wọ́ rẹ̀ káàkiri. Ẹnìkan ò ní máa gbowó lọ́wọ́ rẹ̀ káàkiri. Bíbélì sọ pé kì í ṣe wọn tó pẹ̀lú Olúwa níwọ̀ ìjọba ọ̀run. Wòlíì ti pọ̀, ṣùgbọ́n wọn tọ́lọ́run pé ò pọ̀ o. Wòlíì ti pọ̀, ṣùgbọ́n àwọn tọ́lọ́run pé kò pọ̀. Ṣùgbọ́n ta ni wòlíì rẹ? Àkọ́kọ́ mo máa sọ káàkiri, mo sọ ní ṣọ́ọ̀ṣì, máa ní èmi ṣe bí ọlá kọ́ ló ń ṣiṣẹ́ o, Ọlọ́run ló ń gbọ́wọ́ mi ṣiṣẹ́, òun ni mo fọpẹ́ fún, òun ló ṣẹ́nu ayé mi, òun ló ṣẹ́nu àwọn tó wá. Ṣùgbọ́n ta ni wòlíì rẹ? Jésù Kristi.
Jésù.
Tó ti mọ̀ pé Jésù ni wòlíì rẹ, wà níbẹ̀rù Ọlọ́run, wà ní pé òun tó pẹ̀lú ìṣòro yẹn, ó máa di ayọ̀. Ògo ní fọlọ́run lókè ọ̀run. Àdúrà wa máa gbà.
Àmín. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá ni mo kí, oníyàn ṣe, ọlọ́kà ṣe, ẹni tó bá mi pẹ̀lú ẹ̀ ṣe, àwọn tó bá mi gún ṣe, pábánbárì ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá mi fìfẹ́ jẹ́, tó túmọ̀ sí tẹ́ ń bá mi fìfẹ́ wo ètò mi, tẹ́ tún follow me up, gbogbo yín pátápátá náà lẹ̀ ṣe. Kó tó di pé mo lọ, mo fẹ́ dúpẹ́ lọ gbogbo yín pátápátá. Láìsí yín kò sí ẹni tó ń jẹ́ Fowóṣadé, láìsí yín kò sẹ́ni tó ń jẹ́ Fowó of Lagos. Ẹ ṣé, ẹ kú fẹ́. Gbogbo ibi tẹ́yin náà bá dé pátápátá, ẹ̀mí mímọ́ á máa ṣùgbọ́n yín ṣe lóore. Ohun gbogbo tí ẹ bá gbé kalẹ̀, àyà wọn á tẹ́wọ́ gbà, ẹ̀mí mímọ́ á sọ ọ́ di ìdámọ̀. Ẹ̀ní rógun eléyìí ẹ̀ní rógun alátakò. Láìsí ẹ̀yin kò sí èmi. Gbogbo yín pátápátá ni mo kí lórúkọ Jésù. Àṣẹ ọdún eléyìí láyọ̀ àtàlàáfíà, àtúnṣe àmọ́dún, àṣẹ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú àlàáfíà, owó, ọrọ̀, ìfọkànbalẹ̀ àti ẹ̀mí gígùn tó jẹ́ baálẹ̀ ọ̀rọ̀. Ẹ̀ ní sọ́mọ́nà, ẹ̀ ní sọ́kọ́nà, ẹ̀ ní sáyànà lórúkọ Jésù. Lọ́sẹ̀ tó ń bọ̀, èmi náà lè máa rí, ẹ̀yin náà ni máa dé bá ju gbogbo ẹ̀ lẹ́. Má gbàgbé, Jésù nìkan lóníṣẹ́ ìyanu.